Ọ̀rọ̀ ìfẹ́ ga, ìfẹ́ le, ìfẹ́, ìfẹ́, ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́, ìfẹ́ là kọjá òfin. Fọkàn mi fún ẹ nínú ìfẹ́ kan. Mo ti fàyè mi fún ẹ, kájọ máa gbé títí. Mo ti fọkàn mi fún ẹ nínú ìfẹ́ kan. Kéye máa síkà, mo fàyè mi fún ẹ, kájọ máa gbé títí. Even if I make you cry, would you still love me? For the pains you passing through just because of me. I really wish to be with you for the rest of my life. Ìwọ láńgẹ́lì tí ó dúró tì mí, jọ̀wọ́ má ṣe fi mí sílẹ̀ nítorí àìmọ̀ mi. Bí mo mú ẹ bínú, yẹ nígbà gbogbo. Bí mo mú ẹ bínú, yẹ lóòrèkóòrè. Jọ̀wọ́ má ṣe ro tẹ̀sẹ̀ mi. Ìfẹ́ dúró, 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 dúró tì mí, ìfẹ́ mi. Jọ̀wọ́ má máa lọ, kájọ máa gbé títí. Mo ti fọkàn mi sílẹ̀ fún ìfẹ́ kan. Mo ti
Hello. Èmi náà ni. Ẹ́ mi gbọ́. Accident! Níbo? Tó ló ti ṣẹlẹ̀? Mo kú. Daddy! Daddy mi ọ̀rọ̀! Ẹ pẹ̀lẹ́, madam.
Doctor.
Yes, ma, ẹ rà mí.
Èmi máa ní o.
Ẹ pẹ̀lẹ́ ma.
Báwo dẹ̀ wá ní báyìí? Báwo ni báyìí? Ọkàn mi ò balẹ̀, condition ọmọ mi yẹn ò tẹ́ mi lọ́rùn.
Ẹ fọkàn balẹ̀ ma. Ẹ fọkàn balẹ̀. Àwa doctors a máa ń ṣapá tiwa ni. Ṣùgbọ́n Ọlọ́run ọba nìkan la láṣepé. With the operation and the treatment that he carry on, mo sure pé she will be fine. I'm sure of that. Ó máa wà okay.
But nǹkan tí ó kàn ṣẹlẹ̀ ni pé ó máa wà lórí wheelchair. Not for anything, but kí gbogbo àwọn nǹkan tá a ti ṣe kó lè ṣiṣẹ́ ni. But it's under 70-30. The 70% is for her that pé ó máa rìn. But the 30% is, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé kò sí nǹkan tó Ọlọ́run lè ṣe.
Orí wheelchair lọmọ mi máa wà. Ah!
Mi ò máa wà ọ̀kẹ́, ẹ ṣáà fọkàn ara yín balẹ̀, ṣé bẹ́ẹ̀ ṣàmọ́tọ́ yín gbàdúrà. Ẹ kún fún àdúrà, mo gbàgbọ́ pé Ọlọ́run máa ṣe. Ṣé ẹ ti gbọ́ mà?
Not reachable again. For the past one week now, not reachable náà ló ń sọ. Ẹ dúró. Ṣé fóònù ẹ̀ kú ni? Tí fóònù ẹ̀ gan bá tiẹ̀ kú gan, ó ṣáà máa charge. Àbí ṣé ó tún possible kí fóònù ẹ̀ sọnù ṣá? Ẹ náà dẹ̀ lè possible. Because báwo ni wọ́n ṣe máa wà tí ò ní lo fóònù fọ́sẹ̀ kan? Báwo ló fẹ́ kó?
Ẹ má bínú, dókítà. Mo fẹ́ bí ìbéèrè kan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ṣé Ṣẹwà ó lè fi ẹsẹ̀ yẹn, ó lè fi rìn? Because kíní yẹn fún mi ní concern ló jẹ́ kí n wá béèrè lọ́wọ́ yín.
That's our profession. Profession wa ò gbà wá láyè láti bà inú patient jẹ́. We are here to console them. Even tí kìíní ẹ̀ go ní possible, a máa sọ fún wọn pé ó máa possible ni. And ọmọ tí mo ń wò yẹn is 95% pé kò sure pé ó máa rìn. Because ó ti affect spinal cord ẹ̀ is injured already. So I'm not sure of that, and we are not here to pé ká máa banú wọn jẹ́ or something. Ṣé I understand? A máa máa sọ fún wọn náà ni. Okay, fine. Ṣé fẹ́ kí n sọ fún wọn wípé, "Ah, màmá, ọmọ yín ò lè rìn"? Ṣé ẹ mọ̀ pé instantly ni patient máa pé méjì ní ward ni? So that's why tí mo sọ fún wọn wípé ó possible, it's 70-30, ó possible kò rìn, but 30 tó kù ká fi sọ́wọ́ náà, ká máa gbàdúrà.
Ọ̀rọ̀ ìfẹ́ ga, ọ̀rọ̀ ìfẹ́ le, ọ̀rọ̀ ìfẹ́ ga, ọ̀rọ̀ ìfẹ́ le. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́, ìfẹ́ là kọjá òfin. Mo ti fọkàn mi fún ẹ nínú ìfẹ́ kan. Mo ti fàyè mi fún ẹ, kájọ máa gbé títí. Mo ti fọkàn mi fún ẹ nínú ìfẹ́ kan. Kéye máa síkà.
Akin, kí ló dé tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí?
Màámi, same old story náà ni mo tún gbé bọ̀. Wọ́n ní pé result mi ti ju nǹkan táwọn wá lọ.
Ah, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ibo lójú rẹ wà? Wá wò wá ṣe láàánú, wàhálà yìí pọ̀. Ọkọ mi, á dẹ̀ wá dá o. Ó dá mi lójú pé ó máa dá. Ó sì rí bẹ́ẹ̀ lọ́wọ́ ni. Ah, tí wàá ríṣẹ́, tí wàá dẹni ńlá, wàá dẹni gíga, tí wàá ní mọ́tò, tí wàá ṣe nǹkan rí. Ọkọ mi, fọkàn balẹ̀. Wá wọlé kó wá jẹun.
Màámi, á dáṣá.
Ah, ó máa dá lágbára Ọlọ́run. Èmi ni mo bí ẹ.
Adéṣẹwà mi, kí ló dé tó ń ṣe báyìí? Mo ti lọ wọ inú rúùmù ẹ̀, mo wò kó yẹ kó o ti sùn kó máa hanrun bọ́, ọkàn mi ò gbé. Ah, mo ti mọ̀ pé bíbá yín náà ló máa wà tó máa máa ké. Kí ló dé tó ń ṣe mí báyìí? Ó dẹ̀ ṣàánú mi.
Màámi, ẹ̀yin náà ẹ wo ipò tí mo wà. Ṣé bí mo ṣe wà tẹ́lẹ̀ lélẹ̀? Màámi, mo wá dẹni tó yẹ pé tí bá fẹ́ lọ tọ̀ lásán, mo tún máa wọ wheelchair kiri, mo ń lo wheelchair. Ah, Má ṣe.
Ọkọ mi. Wò ó, láìpẹ́ láì jìnnà ó máa fẹsẹ̀ rìn. Ṣé bí wọn náà gbọ́ nǹkan tí dókítà sọ fún wa? Wọ́n ní pé tó bá ti ń lóògùn ẹ̀ dáadáa, tá a dẹ̀ ń gbàdúrà, tá a sinmi àdúrà, ó máa dìde. Ọkọ mi, má sunkún mọ́, má fi ìrònú ṣe rẹ léṣe jọ nítorí Ọlọ́run.
Lọ́jọ́ wo?
Wò ó, eléyìí wà ní o, ó máa lọ. Kò sẹ́ni tó dàgbà kọjá àdánwò. Àdántán ni kọ́lọ̀ má jẹ́ ká rí. So tí wàá fẹ́ gbọ́n sìn, tí mo bá ti ń lọ sí ṣọ́ọ̀bù, èmi àti ẹ̀ lájọ máa lọ o. Kóyà kí n fẹ́ lọ kí àwọn ọ̀rẹ́ mi lásán, àjọ máa lọ ní mi ní jẹ́ kó fi ronú ṣe rẹ léṣe. Ó yá, wá lọ sùn.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ la kọjá òfin. Ìfẹ́, ìfẹ́ la kọjá òfin. Fọkàn mi fún ẹ nínú ìfẹ́ kan. Mo ti fàyè mi fún ẹ, kájọ máa gbé títí.
Here's your appointment letter.
Oh my God.
Yeah.
Thank you, sir.
Yeah, you are welcome. You're very welcome. So everything you need to know is in your appointment letter. You're expected to resume first thing on Monday morning by 7:30 a.m.
All right, sir.
Yes, so accept my congratulations. Yeah. Congratulations again.
Thank you, sir. Thank you so much, sir. Yeah. Thank you, sir. I will see you on Monday, sir. All right. Do have a great day.
Have a nice day too.
The things you say makes me happy. The things you do gives me joy. Yeah, baby, it's not a lie. You know I love you. Ooh.
Kí ló dé?
Bó o lẹ ti yanjú ìṣòro inú ilé yìí sí?
Ìṣòro wo ló wà ní ayé ẹ̀? Torí kò sí ìṣòro nulẹ̀.
Tọmọ màdámù ni, tọmọ màdámù tí ò lè rìn, tí wọ́n ní ó ti kán spinal cord.
Kí ni yá? Ó lọ́pọlọ kankan o. Àjí bó o ti kí náà lọ́pọlọ ẹ sí rí tó rí dáadáa, lọ́pọlọ náà rí dáadáa. Tó o dàlà ká ìrẹ náà kò lé. Ó lọ́pọlọ o. Wò ó, ojú ẹ̀ ní ó sè Elédùà lọ́dọ̀ mọ̀ màdàm dìde kó lórí wíìchì àtọwọ́.
Kì í ṣe pé mi náà sọ pé kọ́ máa rìn, àmọ́ mò ń wò pé bó o ní o ṣe ní àfẹ́sán owó oṣù tèmi.
Ò ní làákàyè.
Ní làákàyè. Ìbò oúnjẹ sáà ló fẹ́ lọ gbé wá.
Aláyé bàjẹ́ mà nìyẹn o. Kí ló dé tẹ̀ ń tẹnu gbó bí ọwọ̀? Ẹ̀dẹ̀ wá fẹsẹ̀ ẹlẹ́ṣẹ̀ lẹ ló ń fẹnu kọ. Dákun, nígbà tó ti gba sẹ́ńbì báyìí, ṣé mo jẹ́ lówó oṣù rí? Ìgbà wo lóṣù parí tí mi ò fún yín ní salary yín? Ah, ah, ṣé accident wá wà nù nǹkan tán fi máa ń yọ̀yàn? Iṣẹ́ náà ló fojú tó òun àbí? Kò sí béèyàn ó ṣe ṣe bòlò tí ò ní rùn gbẹ. Kò sí bọ́n ṣe máa ń ṣe irú yín, kò sí bọ́n ṣe lè tẹ́ yín sí rẹpẹtẹ tó ẹ máa padà jábọ́ náà ni. Kọjá sí ilé kó ló máa ṣe tó tó ṣe fún mi. Alábòsí ogbó. Ah, ah, ṣé nǹkan tó sọ ọmọ yẹn ó ti jẹ́ nǹkan tí ò ṣe nìkan rí? Ṣé accident jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n máa ń
Ọ̀rọ̀ ìfẹ́ le.
Wo ìwọ sáà.
Ọ̀rọ̀ ìfẹ́ ga, ọ̀rọ̀ ìfẹ́ le. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ la kọjá òfin. Ìfẹ́, ìfẹ́ la kọjá òfin. Fọkàn mi fún ẹ nínú ìfẹ́ kan. Mo ti fàyè mi fún ẹ, kájọ máa gbé títí. Mo ti fọkàn mi fún ẹ. Kéye máa síkà, mo fàyè mi fún ẹ, kájọ máa gbé títí. Even if I make you cry, would you still love me? For the pains you passing through just because of me. I really wish to be with you for the rest of my life. Ìwọ láńgẹ́lì tí ó dúró tì mí, jọ̀wọ́ má ṣe fi mí sílẹ̀ nítorí àìmọ̀ mi.
Gbìn èmi lẹni tá a bàtà ká fi rà tùpà, ṣùgbọ́n ó fún mi lóore ọ̀fẹ́ láti mọ̀ fẹ́ òǹgbẹ ń gbẹ ọkàn mi, ó fún mi lómi nígbà tébi ń pa mí.
Alhamdulilayi, adúpẹ́ fọlọ́run.
Ẹ̀dẹ̀ kú oríire náà.
Oríire.
Tí Mr. Akin gbogbo.
Oh, what a well-deserved promotion.
But nǹkan kan yà mí lẹ́nu. Ó rò pé ṣáájú Mr. Akin débi iṣẹ́ yìí náà. Ó ṣe wá báwo lọ̀rọ̀ promotion ṣe jẹ́ wá jẹ́ pé wọ́n ṣáájú yìí gba promotion?
Oh, ó tọ́lẹ̀ sọ, mo ṣáájú Akin débi iṣẹ́, but Ọlọ́run ló ń pín ìgbéga lẹ́nu iṣẹ́.
That's true, ṣá.
Òun ló dẹ̀ ń pín promotion. So tiwa náà ni pé ká máa gbàdúrà kọ́lọ́n jẹ́ kí ire tiwa náà dé ní kópẹ́kópẹ́.
Amen. Okay, sir, no problem, sir. I can take care, sir. All right, sir.
Wálé! Wálé! Ó lè ká mi lóhùn. Ẹni Olúwa ṣe lóore òkú náà wá. Ó ṣe mí o, ó ṣe mí o, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà, hallelujah, mo máa dúpẹ́ o.
Bàbá mi.
Àbúrò.
Ẹ jẹ́ tẹ̀ ni.
Ṣó fẹ́ gbọ́? Èyí tí mo jẹ ó ju tẹ́tẹ́ lọ. Sórí tí mo ṣe wà yìí, inú mi dùn débi pé tí ẹ̀ bá gun ẹṣin nínú mi kò ní kọsẹ̀. Jẹ́ kí n wá break good news fẹ́ àbúrò mi, I have just been promoted. Wọ́n ti promote mi. Wọ́n ti promote mi. Ah! Ṣé wọ́n promote mi gidi ni o? As in, ó dàbí kàtà wá fún yàn ní triple, not even no promotion, triple promotion. Sórí salary tí mò ń gbà tẹ́lẹ̀, èyí tí a máa gbà nísìn times five yìí tí mò ń gbà tẹ́lẹ̀ ni. Àbúrò, a ti bọ́ sínú ọlá, a ti bọ́ sínú owó. Sórí èmi ni mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ẹ́ pé gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe láyé pátápátá, wọ́n á ṣe bí ike bóyá nǹkan títí ẹni, because kò sí nǹkan tó máa ń lọ notice o. Ah, mo bá dọ́fíìsì lé ní ọba ní ẹ wọ́n sọ́mọ̀ mi sí board meeting. Mo bá rí gbogbo àwọn senior staff tí wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, oníkálukú bá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ pé ah, pẹpẹsẹ o, àwọn rí mi o tí mo ṣe máa ń du iṣẹ́ àwọn bí iṣẹ́ mi o, àwọn rí gbogbo effort mi o, àwọn rí gbogbo commitment mi o. Èyí làwọn everybody tí gbogbo wọn panu pọ̀ pókè èmi làwọn feel pé mo fit sí position yẹn. Ṣé mo are dumbfounded? Mo rò pé nǹkan tí mi kàn máa ń ṣe, tí mo kàn máa ń ṣe tí àwọn èèyàn notice mi. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà pé hard work pays tó máa ń sọ, àbúrò, lóòótọ́ ni. Ṣó ti wá rí? Wọn á bú mi wá ní ẹ workaholic, iṣẹ́ ní kinní kan kinní kan, iṣẹ́ ní kinní kan, kò ráyè obìnrin, kò ṣe dá kò ṣá o. It is paying off now. Màá wá fẹ́ kó fi tèmi kẹ́kọ̀ọ́. Wọ́n ní pé ẹṣin iwájú ni tẹ̀yìn máa ń wò sáré. Ṣó ti ráwọn ọ̀lànà tèmi tí mo jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tí mo ń là lẹ̀, òun ni màá fẹ́ kó máa follow. Àbúrò mi, I am super excited. Inú mi dùn, mi ò lè pa mọ́ra. Ṣé nígbà tí mo pè ya kí báyìí, wọ́n mi pariwo pé ọmọ mi, inú ìyá Akin ti dùn jù. I am so happy.
Bọ́dá mi, ẹ ní láti celebrate ẹ.
Of course, yẹ kó trust ma celebrate ẹ fún ẹ náà. Kí ló rí pé mo torí ẹ wálé bọ̀? Nǹkan tó máa ṣẹlẹ̀ kí ibo ló fẹ́ lọ?
Anyway.
Anyway.
Yes.
Kò sí wàhálà, wàá gbé ẹ lọ sí anywhere tó bá fẹ́ lọ, but jẹ́ kí n wá lọ freshen up now.
My brother.
Àbúrò mi, àti bọ́ sínú ọ̀la gbà. My brother. Congratulations to us.
Tó ṣe ìjàmbá yẹn Tolú. Báwo? Inú mi kà sẹ́dùn bí wọn náà ṣe wá dé. Àwọn tí mo fẹ́ bá Tọ́pẹ́ sọ tẹ́lẹ̀ náà nìyẹn. Mo ń observe kankan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Yóò dà pé mo rí movement ẹ̀yin àti Akin papọ̀. Wọ́n wọ̀ pé ta la kí ń fẹ́ náà ẹ̀yin méjèèjì.
Ìkan náà àwa méjèèjì, èmi àbí Tolú? Ha, tí Akin bá tiẹ̀ ń fẹ́ gbogbo èèyàn, kò ń ṣe bírú tèmi, but ó dà pé mò ń suspect Tolú lẹ́njọ́ mẹ́ta yìí. It's like pé nǹkan kan wà láàárín àwọn méjèèjì.
Tolú àti tani?
Ìwọ àtàkì, of course.
Ṣé Akin tí mo fojú sọ fún, tí mo fi gbogbo ara sọ fún, tí ò kàn tẹ̀ wo ibi tí mo wà, mí kàn tẹ̀ wọ́n bóyá kò bó ni.
You see, Tolú lọ́pẹ́. Ara tí mò ń sọ fún ẹ nìyẹn o. Ìwọ tó tún ṣẹ̀ wá lọ ń gbé gbogbo ara ẹ bá ẹnìkan sìn tí ò tún accept ẹ. Èmi tí mo ti ń propose látijọ́ yìí pé kó jẹ́ kémi àti ẹjọ́ máa fẹ́ra wa.
Wọ́n fi mí ṣàwàdà náà.
Ah! Wọ́n kò gbẹ́ran tó lè kàn nípa. Bí tètè bí tí wà ní. Ẹgbàá mi tòrọ lọ. SOJ náà máa pèrè léèyàn o.
SOJ, kí ló ṣẹlẹ̀? Bọ̀ ó kàn ń sọ bẹ́ẹ̀ ni. Ṣé SOJ ń ṣèyàn ni? Tílé bá da èèyàn làwọn náà nà. Kí ló dé tó ń ṣe?
Ẹ á gbọ́ àgbà. Máa kí máa kí. Ara ò ṣe. Kó take care. Oh, Ronke nìyẹn náà. Ronke, Ronke, Ronke. Akin, dúró, ṣé o notice pé bí Ronke yẹn ṣe máa ń ṣiṣẹ́ lọ́fíìsì, o rí pé ó ń trip fún ẹ bákan bákan? O feel pé kò consider ẹ or something.
Well, mo rí kó ń trip lóòótọ́, but it's a free word. Anybody can trip for anybody.
Well, like you said, it's a free word, but bí bèbí ṣe máa ń ṣe sí ẹ, Akin, o fún ní thought pé bóyá kò tiẹ̀ lọ fún or something like that.
Mi ò lérò pé mo fi pa kan wọn pé ẹjọ́ kò kẹ́kọ̀ọ́ ní mo ní problem rẹ̀. Jọ, wípé mo feel pé mi ò fẹ́ ní girlfriend kankan. Ṣé yẹn túmọ̀ sí pé mo ní problem ni? Sórí nǹkan kan ò yí ẹ, jẹ́ kí n jẹ́ kó yí ẹ. Oníkálukú ló ti ní bó ṣe ṣètò life ẹ̀. Sórí moment tèmi wáyé, I am busy focusing with my life. When I feel it's the right time for me to get married, màá wo any responsibility, màá dẹ̀ fẹ́.
Focus ṣá.
Yeah.
Iṣẹ́, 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 iṣẹ́ iná ni. Àti ẹ̀gbọ́gbà tó yẹ pé àti ìníṣẹ́ lọ́wọ́. Well, fine, àwọn pé ẹ òórí tóbìnrin rògbà yẹn. Wọ́n sì ń tó jẹ́ pé àti wá níṣẹ́, Ọlọ́run ti fún wa níṣẹ́ alálùbáríkà. À ń gba salary. Everybody wà, everybody dẹ̀ mọ̀ pa wà okay. Kí tún ni point ẹ báyìí? Kí ni? I don't know, I don't understand you.
Well, ọ̀rẹ́.
Anyway, tó yẹ kí bó ṣe fẹ́ ṣe life tiẹ̀ nìyẹn. Ìwọ ló wá mọ̀ yòókù gbà yẹn. Tó bá di ọ̀la, màá fẹ́ ká yọ débì kan.
Bó ni ẹ?
Mo fẹ́ ká kàn shop fún ìyàwó mi, ó fẹ́ ṣe birthday láìpẹ́.
Okay, kò sí wàhálà, but that will be after work.
After work.
Àjọ ṣé máa fi táìmù iṣẹ́ lẹ̀ máa ní mo fẹ́ máa tẹ̀lé ẹ kiri?
A sì lè l'opportunity àti lọ bí kó tó di pé iṣẹ́ parí náà.
Ọ̀rẹ́, even break period, mo ti wà fixed. If I have to go anywhere with you, it has to be after work.
Well, ká ní bóyá ìfẹ́ nìyẹn.
Ọ̀rọ̀ ìfẹ́ ga, ọ̀rọ̀ ìfẹ́ le, ọ̀rọ̀ ìfẹ́ ga, ọ̀rọ̀ ìfẹ́ le. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́, ìfẹ́ là kọjá òfin. Mo ti fọkàn mi fún ẹ nínú ìfẹ́ kan. Mo ti fàyè mi fún ẹ, kájọ máa gbé títí. Mo ti fọkàn mi fún ẹ nínú ìfẹ́ kan.
So, ẹ máa
Mo fàyè mi fún ẹ ká.
Ṣẹ́wà.
Akin.
Bá ṣe rí nìyẹn o, àti báyìí tó wà ní situation tí mo bá rẹ̀.
Ah, no wonder. Mo tried all means láti reach ẹ, gbogbo numbers ẹ ò lọ.
Yeah, I changed my number. But not to worry, jẹ́ kí n fẹ́ ní ìrànwọ́.
So, how have you been coping?
0 7
Okay.
28 48 60 71.
Màámi, ṣe mọ̀ pé ìgbà míì tẹ́ bá ti rí mi tí mò ń ronú, ẹ máa rò pé bẹ́ẹ̀ torí condition tí mo wà ló jẹ́ kí n máa ronú. Actually, mo máa ń ro condition yìí náà, but eléyìí tó pọ̀ jù nínú ìrònú mi, ọ̀rọ̀ ọmọkùnrin yẹn ni o.
Ọ̀rọ̀ ìfẹ́ ga, ọ̀rọ̀ ìfẹ́ le. Ọ̀rọ̀ ìfẹ́ ga, ọ̀rọ̀ ìfẹ́ le. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́.
Ta ni lady tá a bá pàdé ní supermarket yẹn?
Long story. It is a story for another day. It is nothing to worry about. Má worry ara.
No, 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 no. Don't tell me not to worry. I know you now. So just tell me. Tá a bọ̀dọ̀.
You and I promise to live forever.
Ní assignment of mo ti ń try láti solve it láti I've been trying it and o mọ̀ pa ní láti submit it on time.
The things you say makes me
Mo lè tí ì ṣe tèmi. How far? Ṣé wọ́n ti ṣe sí?
Assignment. Ti ṣe náà.
Ah, o ti ṣe, o lè sọ fún mi. Wá ti máa ṣe báyìí náà.
Mo lè sọ fún ẹ.
Kò lè. Ó mí pé o lè máa kọ́ mi ni.
Mo lè kọ́ ẹ o. Mo lè fẹ́.
Oh, wọ́n bẹ́ẹ̀ ṣe ni.
Sure, bá mi ṣe ni.
Ah, no wonder. Jọ́ta ló wá bẹ́ẹ̀ ṣe. Bóyá o máa cause mi mọ́, kò yé mi.
Ìyẹn máa le díẹ̀ o, torí o máa ń.
Mo máa ń o sọ pé ó fẹ́ bú mi ni.
Ó bú ẹ náà.
Ẹ ṣe báyìí náà sọ ẹni ẹ bàbá rẹ dẹ̀ máa kí ló ṣẹlẹ̀ ṣé?
Kò sí problem. Mo bẹ́ẹ̀ náà bọ̀. Ó ní guy kan nínú school wa tó bá mi ṣe tó bá máa.
Ṣé department wa náà ló wà?
Ọ̀, department wa ni màá gbàtà pé o kì í báyọ̀ sọ̀rọ̀, báwo ló fẹ́ mọ̀ máa.
Wọ́n dà kó máa introduce me sí. Kó bá mi ẹ já lọ. Já lọ tó bá yẹ kó lórí ìdá máa kó.
I promise to live forever. The things you say makes me happy.
Sorry bro, ẹ ó ní nǹkan kan tó fẹ́ sọ. Ẹ mo ti kàwé kàwé, kò wọrí mi o, mo ti ṣe gbogbo ẹ̀. So máa wò pé bí a tó bá di ìrọ̀lẹ́, jẹ́ kí n yọ sí ẹ kó fi yé mi.
So ìwọ náà rọ̀ṣẹ́ tó fẹ́ sọ fún mi tẹ́lẹ̀ kọ́ bá mi sọ̀rọ̀ obìnrin. Ṣo fẹ́ gbọ́? Jẹ́ ká kọ́kọ́ fèsì tó sọ síwájú. Tá a bá ti yanjú ọ̀rọ̀ obìnrin yẹn tán, we can talk about
Ẹ̀sẹ̀ kí ló ń ṣe é tó ń wọlé sí mi lára náà? Má yẹn ń dà mí mọ́ náà. Sórí tóbìnrin, a máa kọ́kọ́ yanjú yẹn, a lè máa yanjú tiwé náà. Ẹni tẹ́rù bàbá nípa láti ṣèrànlọ́wọ́ fún lẹ́nì kejì ẹ̀, ẹnì kejì ẹ̀ ni mí.
Aláyé park well jàre, kí ló ṣe? So ọ̀rọ̀ obìnrin ni wọ́n kọ́kọ́ sọ, kọ́kọ́ sọ̀rọ̀
Important ìwé tí mo ìwé náà àti kàkàkà jáde àti dàgbà.
Ó kò sí wàhálà, tó bá ṣàti jẹ́ kó update mi. Èmi ń lọlé nìyẹn. Ṣé wọ́n ti ń lọlé àbòṣe wọn sọ?
Àbò lè fún mi nọ́mbà rẹ̀.
Mi ì lè fún ẹ, lọ bá wọn sọ̀rọ̀ fúnra rẹ̀. Ṣé òun lọlé àbòṣe wọn gbé mi dọ́nà nàbẹ́ wò?
Ìwà máa dóde wọn, máa dóde wọn.
Ẹ kò sí wàhálà, máa múra rọ̀lẹ́. We are anytime from 5 ṣá.
Láwọn ló dà wọn náà.
Aláyé, leave me, I dey go.
Má ṣe báyìí.
I dey go jọ.
I promise to live forever.
Hello.
The things you say makes me happy. The things you do gives me joy. Yeah. Baby, it's not a lie. You know I love you. Ooh, with you I feel so very fine.
Everything so far.
Ó ní bílí pé mi ò mọ̀ pé kíní yìí simple báyìí.
But it's very simple. The only thing to need that kọ́kọ́ mọ̀ ní formula. Once you know the formula tó dẹ̀ ti wà familiar pẹ̀lú ẹ̀, ó máa simple. So tó bá ti délé, try láti go through it again. Then if you have problem with any of this, just give me a call. All right.
Okay.
Ó simple gan.
So màá tún lè practice ẹ̀.
Ẹ no worry.
Thank you.
You're welcome. Ah, ọ̀rẹ́.
Ẹ wọ́n lọ ṣe.
Báwo ni?
I am good. Ẹ jẹ́ kí mi tètè máa lọ.
Yeah, kó pè mí ṣùgbọ́n.
All Máa pè.
All right.
Wá, kí ló ṣẹlẹ̀? Ṣé mi ni mò ń lé ẹ?
Ah, no, no, no. Actually, a ti ṣetán.
Ẹ lè ti ṣetán, jókòó jẹ́ ká.
Ah, no, no, no. All right, I'll call you. Thank
All right, all right. Take care.
Promise to live forever.
Bye. My gas to Toyin.
The things you say makes me happy.
Tí a bá ṣe tí ó bá dúpẹ́,
The things you do gives me joy. Yeah. Baby, it's not a lie.
tó ṣe fún mi.
You know I love you.
Mo mọ rírì ẹ̀ gan-an. 'Cause ìgbà tí results wá jáde, tí mo rí grade mi níṣẹ́ yẹn báyìí, I was shocked because mo expect pé mo máa ní such grade, and all thanks to you.
With you I feel so very
Torí tí o bá accept láti help me, Bóyá ìyẹn bá má ṣe ṣe. So I want to say a very big thank you to you for your assistance. Ó ṣé gan. Mo really, really appreciate it gan.
And if I'm in a position to help a friend, tí mi ò bá ṣe dẹ̀ á jẹ́ pé mi gangan lèèyàn burúkú. Ká ní kò kí n ṣe Ọlọ́run tó fún èmi náà ní ìmọ̀ ni, báwo ni mo ṣe fẹ́ kọ́ yín? And moreover, if I'm in a position to help a friend, I don't think it's a bad idea tí n bá ṣe. So mo ran ẹ̀yin ọ̀rẹ́ mi lọ́wọ́ ni, so no big deal.
Akin, má dá lóhùn jàre, ó kàn jẹ́ èèyàn kan tó jẹ́ pé torí ẹ̀ má dá lóhùn. Ó fi rò pé gbogbo èèyàn ló jó òun.
So, ìgbà wo ni ká wá kí n lè báyìí? Ìyá ní ká wá fi ẹ̀mí ìmoore hàn pé ṣé o ṣe ọjọ́ o.
Sórí kíkí mi lè yẹn, ẹ̀yẹ́ máa fẹ́ lè díẹ̀ o.
Ah, torí kí ni?
Because èmi ò lówó tí mo lè fi gbàlejò yín ni.
Ah, ah, bá.
Èmi kẹ̀.
Má worry, àwọn gbogbo la máa àbí náà.
A máa ṣàlejò ara wa. Meanwhile, just to show you how grateful I am, I got you this. Just manage it.
Just manage.
Wow.
No, it's nothing.
Thank you.
Manage it.
Oh my God.
Ó ṣé gan.
Oh, really appreciate that.
Olúwa ló ṣe.
God will continue to bless you. Will continue to elevate you.
Amen.
Thank you so much.
We promise to be together, to make our love forever. Now your love, oh, now your love, oh, now your love, oh. Now your love, oh, now your love, oh, now your love, oh. Fún wa nífẹ̀ẹ́ látòkè wá. Torí pé fẹ́ la kọjá òfin.
Hello, Akin. Yeah, good afternoon. Yeah, I'm fine, I'm fine. And you? Yeah, she's fine as well. Jọ̀ọ́ má bínú, Ṣẹ́wà, ó rẹ̀ gan, she's not fine. Yes, ó sick gan.
We promise to be together, to make our love forever. Now your love, oh, now your love, oh, now your love, oh. Now your love, oh, now your love, oh, now your love, oh. Fún wa nífẹ̀ẹ́ látòkè wá.
Tóyìn.
Torí pé La kọjá òfin.
Ṣẹ́wà. Tóyìn. Ṣẹ́wà. Tóyìn.
Kí ìbínú. Ìfẹ́ ga, ọ̀rọ̀ ìfẹ́ le. Ọ̀rọ̀ ìfẹ́ ga, ọ̀rọ̀ ìfẹ́ le. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ la kọjá òfin.
I love you with all my heart. You are my hope and my everything. I love you and I will continue to love you. Love. What is going on here? Ó ní àwọn ladies yìí wá. Ah, Tóyìn.
Yes.
When you called me, I thought you said Shewa is sick. So, but tí mo dé by saying, mo understand nǹkan tó ń ṣẹlẹ̀, like, who wrote all this?
Actually, Ṣẹ́wà, ó love ẹ, kò dẹ̀ mọ bó ṣe fẹ́ explain feelings ẹ̀. That's why she did this.
So, you mean Shewa did all this?
Yeah, she did this to express her feelings.
But this is funny.
Ìfẹ́, ìfẹ́ la kọjá
Where's she? Ọ̀rẹ́, ọmọbìnrin tí mo nífẹ̀ẹ́, tí mo nífẹ̀ẹ́ gidi, débi pé mi ò fi rí tọmọbìnrin mi rò mọ́, òun la pàdé yẹn. Tó bá sọ pé èèyàn nífẹ̀ẹ́ yàn, mo nífẹ̀ẹ́ Adéṣẹwà gan. Adéṣẹwà dàbí okùn tó so ẹ̀mí mi ró. Ẹ̀kan náà lèmi àti ẹ̀kọ́ dédé lose contact. And I tried all means to locate her. Mi ò mọ́lé ẹ̀, mi ò mọ̀nú ẹ̀.
Láì mọ̀ pé ṣe ló change numbers ẹ̀ torí nǹkan tó ṣẹlẹ̀ sí.
Mo sì rí reason tó máa fi sọ yìí pé heart only love but once. Ọ̀rẹ́, tó wọ́n máa ń ní true love never dies. But come to think of it, nígbà tí wà á ti lady ìjọ wà pọ̀, òun ṣaláàbọ̀ ara, apá ẹ̀ pé, ojú ẹ̀ ríran, ó dá pé lọ́mọbìnrin, kò rọ lápá, kò rọ lẹ́sẹ̀. But now tá a bá lórí wheelchair ní supermarket nsìn, what next?
Kájọ máa gbé títí. Mo ti fọkàn mi fún ẹ nínú ìfẹ́ kan. Mo ti fàyè mi fún ẹ. Kájọ máa gbé títí. Èmi ló yẹ ká máa pè lákìsà ẹlẹ́gbin. Èmi lẹni tá a bọ̀ ta ká fi ra àtùpà. Ṣùgbọ́n ó fún mi lóore ọ̀fẹ́ láti mọ̀ fẹ́.
Ah, Wale, what are you doing with my phone? Fún mi phone, fún mi phone. Kí ló ń ṣe lórí fóònù mi àti pé báwo lè fún mi yìí lọ́wọ́ ẹ̀?
Bọ̀dá mi, ẹ ní kọ̀ so mo wá ní kí n wo báyìí.
Fún mi phone. Mo ní call nípa mo miss calls. Miss calls ló ń wò ló wà ní gallery mi. No, àti báwo ló ṣe wọ́n password mi in the first place? Ìwọ orí ẹ̀kọ́ ọkọ̀ ń bá sọ̀rọ̀ ni. Báwo ló ṣe wọ́n password mi? Then tó fún wa ní intrude wọnú privacy mi. Kí ni rubbish yẹn?
Bọ̀dá mi, ẹ má bínú.
Kí bọ́dẹ̀ má bínú. Ó sọ pé tí bá sọ pé kí má bínú náà, mo ò ní bínú náà ni. Mo ní bàjẹ́ ọmọ bó ṣe rí.
Ẹ má bínú. Bọ̀dá mi, ta ni béèdì wà lórí fóònù yìí?
Kí ló fi kàn ẹ́? Ṣé fóònù ẹ ni? Àbí ṣé reason tó ṣe wá ń tún fóònù mi gangan nìyẹn?
Bọ̀dá mi, mo mọ̀ pé bí mo ṣe rí picture ẹ̀ gẹ́yàn tó pọ̀ lórí fóònù yín, ó máa ní mí nì. Ìyàwó yín ló máa jẹ́.
Well, girlfriend mi ni, nírànú. So gist náà ló fẹ́ gbọ́ ló ṣe wá ń worí fóònù mi, àbí? Ó ti mọ̀ pé tó bá ti bí mi náà, work dẹ̀ ló ń bẹ́, mo ṣe máa gist ẹ̀ náà fẹ́ kàn tẹ́lẹ̀. Well, Adéṣẹwà lórúkọ ẹ̀. Èmi àti ẹ̀ ti ń date ara wa láti ìgbà tá a ti wà ní yunifásitì. But at some point, I lose contact ara wa. A ṣẹ̀ tún wá pàdé ara wa of recent, so àdẹ̀gbégbà fẹ́ wa níbi tá a gbé sílẹ̀ sí tẹ́lẹ̀.
Ìgbà lẹ máa mọ wá sílé tí tó máa mọ̀ mí tí èmi náà máa mọ̀?
Kí ló mú ẹ? Kí n tiẹ̀ pẹ̀lú pé gbà máa mú wálé. Tó bá mú wálé, kí ló fẹ́ fi ṣe? Oníranù ni ẹ ò jẹ́wọ́ ara ẹ̀. Kára ẹ̀ ló ń dùn tó ṣe ń béèrè pé ẹ fẹ́ meet ẹ, ẹ fẹ́ meet ẹ. So kí n lè mú wálé, kó lè máa clinch, kó lè máa ṣe bàbá ọkọ bọ́ǹfì tàbí kó lè máa di pé ẹ bàbá ọkọ mi, mo bá yín ra kíní kan bọ̀, ó lè ní ẹ̀mí ò ní mú wálé, ò ní meet ẹ.
Ẹ má jẹ́ kó pẹ́.
Ṣé wàá okay? Ọ̀gbẹ́ni wòrán mi fọṣọ ọkọ tí mo tẹ̀wá fẹ́ abẹ fún gan pàṣẹ sí mo soak sí kí ni bá mi fọ ni mo fẹ́ abẹ mi mọ kóòtù àyìnbá tó ń wo pictures lórí fóònù mi, gbogbo ṣe rí alára gbígbẹ òṣì. Lọ fọṣọ fún mi jọ. Can imagine like nǹkan tí ó bá yẹ káwọn time tí wọ́n tẹ̀ ní àwọn nude pictures lórí fóònù ẹ̀ bí lè ṣe máa fojú rí kúrú nìyẹn ṣá.
Bọ̀dá mi, bọ̀dá mi, mọ́mí ti dé o.
Olúwa ṣé o.
Bọ̀dá mi lọ. Bọ̀dá mi.
Mọ́mì!
Ọkọ mi Àkànjí, á dára fún ọkọ mi.
Ẹ káàárọ̀ ma. Yes ma.
Ọjọ́ mẹ́ta, báwo dẹ̀ ni?
Yes ma. Ah, fine. Mo wà sure pé ẹ pẹ́ kẹ́ tó gbéra òun lẹ ṣe pẹ́ kẹ́ tó débi o.
Mi ò máa pẹ́ tí mo fi gbéra.
Kí wàá ló ṣẹlẹ̀?
Mọ́tò ọ̀rọ̀ mọ́tò ìlú yìí ó mà sùn. Tá bá ti rí ibùsọ̀ kan, á takú sójú ọ̀nà ni. Ẹ wo, jẹ́ kí n ti fi kan.
A ṣe àtẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́ lọ́n
Ah,
Mọ́mí, ẹ jókòó.
ṣọ́ yín lára àti àlàáfíà.
ó ga.
Ẹ pẹ̀lẹ́, ṣé kò ṣe àwà stressful?
Ah, oh, in fact, ó wà òkè gan.
Ẹ pẹ̀lẹ́ mà. So kí lẹ fẹ́ mú kí tẹ ọkọ fún yín kankan tẹ ọkọ fi step down lọ?
Tẹ̀tẹ̀ kí n kọ́kọ́ sinmi nù. Jẹ́ kí n kọ́kọ́ sinmi, inú mi kọ́kọ́ dùn tí mo kọ́kọ́ rí Àkànjí mi.
Ẹ pẹ̀lẹ́. Ìyá kí ẹ máa ń fa ìbọn kẹ ó ga.
Ah, ah, ọlá kí ni mo máa ń jẹ.
Mọ́mí, mọ́mí.
Ṣé ẹ máa ní àwọn tó star nìyẹn o?
Ah, Tí mo ti lẹ́yìn ọkọ mi méjì báyìí.
Wọ́n tiẹ̀ máa gbiná ni tó bá wá.
Ẹ̀ ọ̀ tó bẹ́ẹ̀.
Àwọn máa gbiná ni.
Tí mo ti láwọn ọkọ mi méjì báyìí.
Ẹ rà wá.
Ọ̀gá. Àkànjí, máa jẹ, máa mu, máa wẹ̀, máa sùn dáadáa. Àmọ́ kí gbogbo yẹn tó ṣẹlẹ̀, Yorùbá níjọ́ tó bá kani lára, a máa ń dìkúkú láti jó ni. Ọ̀rọ̀ yìí tó gbé mi wá yẹn gangan ní kí n kọ́kọ́ yanjú.
Kí ló dé tí ẹ̀yin méjì ń fúnra yín lójú?
Ẹ nǹkan ayọ̀dẹ ni o. Èní inú mi dùn gan-an.
Okay o.
Téèyàn bá kàwé, tó ríṣẹ́, tó lówó lọ́wọ́, tó dẹ̀ ti ń fowó ṣe nǹkan mèremère, ó wá kún nǹkan ẹyọ kan tó yẹ kíyàn máa retí kọ́mọ náà ṣe. Àbúrò ẹ ló wá ń jẹ́ kó yé mi pé nǹkan yẹn ń kọ́, ó ti di ṣíṣe.
Wálé.
Ó ń jẹ́ kó yé mi pé òdòdó tó rẹwà tí mo fẹ́, tínú mi dùn sí, ó ló ti wà.
Bọ̀dá mi.
Wálé, má sọ fún mi pé ó lọ ṣèké fún mọ́mì. Láì ṣe obìnrin ló lọ ń ṣèké.
Èké dẹ̀ wá kọ́ o. Ó mọ̀ pé nǹkan tí mo ti ń pòǹgbẹ lọ́jọ́ tó ti pẹ́ ni. In fact, ó mọ nǹkan tó wá dùn mọ́ mi nínú. Ó ní tí mo bá rí ọmọ yẹn, ó ti rẹwà jù.
Mọ́mì, tẹ́ bá rọmọ yìí, so sweet. Yes na.
Mo mọ̀ pé ó mọ choice mi.
Ṣẹ́rí bó ṣe sọ yẹn bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ló ṣe rí. Àmọ́ ṣẹ́rí ẹ̀ṣẹ̀ ń bọ̀ láti ibì kan ni. Ẹ kọ́kọ́ wọlé lọ kẹ́ lọ freshen up. Ọ̀rọ̀ tèmi àti yín sá máa sọ much later ni. Ṣẹ gbọ́? So kí lẹ fẹ́ jẹ? Wọ sáré wọ kitchen kò lọ wá dáná fún mọ́mísẹ́.
Sí náà. Tó bá jẹ́ pé irú yẹn ti wà nílé, ó ló máa wọ kitchen ló máa dáná fún mi. Wọ́n ló máa wà kitchen sí ló máa dáná fún mi.
Ẹ fìyẹn lẹ inú kitchen mo wà tẹ́lẹ̀, mi gán kàn pull lẹ mo ń pull legs èmi gán sí nǹkan lọ́wọ́ kitchen ni.
Anyway, mo tiẹ̀ máa jẹun. Wálé, bá mi gbé báàgì, jẹ́ kí n wọlé. Ọlọ́run bá mi ṣe é lọ́rẹ̀ ara yín.
Ẹ lọ fresh, ẹ lọ freshen up, ẹ lọ freshen up.
Sọ fún ìyàwó mi pé mo fẹ́ rí, mo ti dé o.
Kò sí wàhálà, jẹ́ sáré wo nǹkan tí mo ń ṣe ní kitchen. Ah, ọmọ Wálé ṣá. Ṣéwà, mo nífẹ̀ẹ́ gidi gan. Tí n bá dẹ̀ ní pé kí n sọ bí ìfẹ́ ṣe tóbi tó lọ́kàn mi, ó pọ̀, ó pọ̀ gidi gan ni. Mo wish pé I can express myself to you in a million ways, but I'm helpless.
Well, òótọ́ ibẹ̀ ni pé actually I feel the same way about you, but.
But what? No, don't even go there. Ṣòrí tó bá lọ jẹ́ pé nǹkan tó ń ròyìn ni, mo ń fi àsìkò ìdẹ́ lójú pé no matter nǹkan tí ó bá ṣẹlẹ̀, I will always be there for you. And that's a promise.
Àsọpẹ́sọpẹ́ o.
Ṣòrí, ṣẹ̀wá mi, kì í ṣe wípé wàá sọ pé mo sọ bẹ́ẹ̀ nìkan. Mo dẹ̀ máa ṣe bẹ́ẹ̀. Ṣó fẹ́ gbọ́? Gbogbo nǹkan ló yí padà o. Ṣùgbọ́n ìfẹ́ tí èmi Akin ní sí ìwọ Ṣẹ̀wà kò lè yí padà láéláé. As long as I live, mo ń ṣèlérí fún yín pé ìwọ Ṣẹ̀wà ni màá fi ṣaya. And nothing in this world will change that.
Thank you.
Ah, mommy. Ẹ ra ma.
Ẹ káàbọ̀.
Ayọ̀ mi kún o.
Ẹ ra ma.
Akin, inú mi dùn bí mo ṣe fẹ́ yìí méjèèjì.
Ẹ káàbọ̀.
In fact, wo tó bá gẹ sínú mi ò lè kọsẹ̀. Akin, látìgbà tó ti wọnú ayé ọmọ mi, ẹ̀rín ló fi máa ń pàdé mi. Ah, wo. Má gbójú sẹ́gbẹ̀ẹ́, ṣé mo parọ́ ni?
Ẹ má sọ̀rọ̀ yín lọ.
Tí o fẹ́ gbọ́, ẹ̀bẹ̀ kankan ni mo fẹ́ bẹ̀. Mi ò fẹ́ kó o kúrò nínú ayé ọmọ mi mọ́ láéláé.
Mommy, ìyẹn ò tiẹ̀ lè possible. Because tí n bá fi lè ní mo kúrò nínú life Ṣẹ̀wà, ó ní pé life tèmi gan máa meaningless nìyẹn. Because òun gangan ni ìgbésí ayé mi. Mi ò ṣàdédé wọlé ayé mi kó máa tàfàlà.
So ẹ fọkàn yín balẹ̀, mi ò níbi kankan tí mò ń lọ.
Ó ṣe ọkọ mi. Adéṣẹwà mi, kí wàá lóde tó sọ fún Deborah kó ṣe nǹkan kan fún ọkọ ẹ kó jẹ?
No, jẹun mú wọn gan tó.
Mọ́mí.
Ilé ilé ẹ̀. Mo mọ̀ pé wọ́n gan máa mọ ọ̀nà ọ̀dà wáyé tó bọ̀ sí kìsìn kó ṣe
Ojúṣe wà tí mo mú ìgan ti tó mi, ó ti yóò oúnjẹ lọ.
Ó dáa, ẹ ṣe ayẹyẹ, má ṣayé aláyé.
Ok, mọ̀mí.
Ẹ bá mi sọ fún kó bá wà gbómi ráì kaná. Ok. Jókòó bó jẹ́ kó wá ṣe lálejò, wọn náà máa ṣe bí tó ṣe bí tó fẹ́ jẹun nígbà pé pé jókòó jọ.
Ẹ tí obi bá ti pa ibi pé.
Ọmọdé nǹkan.
Akin, kí ni mo gbọ́ tó wí yẹn náà? Ó fẹ́ fẹ́ arọ.
Mọ́mí, points of correction ma. Àfẹ́sọ́nà mi ò kì í ṣe arọ. Ó ní issue pẹ̀lú health ẹni, ó dẹ̀ wà lórí wheelchair and it's just temporary.
Kí ni wọ́n ń pè yẹn o? Torí ó ní kò kì í ṣàrọ̀. Ṣé lè rìn?
Mọ́mí, kò ń ṣàrọ̀. And mo feel pé this is my life and I have the right to make a choice for myself. Ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn ma.
Really?
Bẹ́ẹ̀ni.
Anyway, ọ̀rẹ́ yé mi dáadáa. Akin.
But mommy.
But what? Akin, o ò lè fẹ́ ọmọ arọ yẹn ni mo sọ fún ẹ. Mo rán ẹ nílé ìwé, o lọ sí school. Ó wá sọ fún mi pé arọ ló máa fẹ́. Riffraff yẹn kò possible.
Mọ́mí, láti ọjọ́ tẹ́ ti bí mi sáyé, mi ò lérò pé mo fi ọjọ́ kan má gbọ́rọ̀ sí yín lẹ́nu rí. But I'm sorry that this time I am going to disobey you for the very first time. Because ọmọ ẹni mo máa fẹ́, and there is nothing that can stop me.
Kí ni ìtumọ̀ iléèwé tí mo rẹ̀? Olójú, ó ní ọpọlọ, ó ní ọwọ́ òde ní ẹsẹ̀, ó dẹ̀ wá bó ṣe yẹ kọ́mọkùnrin wa. Ó wá rí obìnrin kankan tó lè gbé wá bá mi sílé, àfi obìnrin rádaràda yẹn, àrọ̀ lásán lásán ló fẹ́ wá gbé wá bá mi lé. Akin, kò possible. Mi ì lè máa pàṣẹ nínú ilé yìí kí wọ́n náà tún máa pàṣẹ fún mi. Kò possible ni mo sọ yẹn.
Mọ́mí, ẹ jẹ́ kó fẹ́ tó wù wọ́n náà. Mọ́mí, mọ́mí.
Tí máa.
Bọ̀dá mi, bọ̀dá mi.
Kí ló máa ń ṣẹlẹ̀ gan?
Mọ́mí, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ ju pé Adéṣẹwà náà ni mo máa fẹ́ lọ. Lóòótọ́, ọ̀rọ̀ mọ́mí mi bí ìgbì tẹnumọ́gi ogun ni. Ṣùgbọ́n ṣe rí ọ̀rọ̀ Adéṣẹwà yìí, I can assure you that nothing in this world can stop me.
Pé ìdùnnú àtayọ̀ ló jẹ́ nínú ayé Adéṣẹwà. Mi ò dẹ̀ fẹ́ kó jáde mọ́ láéláé.
Adéṣẹwà, àbákú laṣọ ewúrẹ́, èmi àti Adéṣẹwà ní títí láéláé.
Nǹkan kan máa sọ sí mi lọ́kàn. Bóyá kí n wá yọjú sí mọ́mì mi.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ máa lọ́rọ̀ màmí tí ò tó nǹkan tá à ń yàdá lé lórí. I'm a man, mo máa sọ̀tẹ̀. But ẹ̀yin ni mo kọ́ máa bẹ̀ mà, ẹ jọ̀ọ́. Ẹ bá mi bí Adéṣẹwà mi kó má sunkún mọ́. Because mo ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ títí nínú ilé. Gbogbo bí mo dẹ̀ ṣe ń bẹ̀ tó, ẹkún yìí náà ló ń sùn.
Ọ̀rọ̀ ìfẹ́ ga, ọ̀rọ̀ ìfẹ́ le, ọ̀rọ̀ ìfẹ́ ga, ọ̀rọ̀ ìfẹ́ le.
Kọjá òfin. Ìfẹ́, ìfẹ́ la kọjá òfin. Mo ti fọkàn mi fún ẹ nínú ìfẹ́ kan. Mo ti fàyè mi fún ẹ. Àjọ máa gbé títí. Mo ti fọkàn mi fún ẹ. Nínú ìfẹ́ kan. Kéye máa síkà. Mo fàyè mi fún ẹ, kájọ máa gbé títí. Even if I make you cry, would you still love me? For the pains you passing through just because of me. I really wish to be with you for the rest of my life. Ìwọ láńgẹ́lì tí ó dúró tì mí, jọ̀wọ́ má ṣe fi mí sílẹ̀ nítorí àìmọ̀ mi. Bí mo mú ẹ bínú, yeah, nígbà gbogbo. Bí mo mú ẹ bínú, yeah, lóòrèkóòrè, jọ̀wọ́ má ṣe ro tẹ̀sẹ̀ mi. Ìfẹ́ dúró, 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 dúró tì mí, ìfẹ́ mi. Jọ̀wọ́ má máa lọ, kájọ máa gbé títí. Mo ti fọkàn mi fún ẹ sílẹ̀ nínú ìfẹ́ kan. Mo ti fàyè mi fún ẹ, kájọ máa gbé títí. Èmi ló yẹ ká máa pè lákìsà ẹlẹ́gbin. Èmi lẹni tá a bàtà ká fi ra àtùpà. Ṣùgbọ́n ó fún mi lóore ọ̀fẹ́ láti mọ̀ fẹ́. Òǹgbẹ ń gbẹ ọkàn mi, ó fún mi lómi mu nígbà tébi ń pa mí. Ó fún mi lóúnjẹ jẹ, ìwọ ló bá mi ní ìhòòhò tó daṣọ bò mí. Jọ̀wọ́ má ṣe ro tẹ̀sẹ̀ mi, o ìfẹ́ má má lọ o. Jọ̀wọ́ má ṣe ro tiwa mi, má ro tàṣìṣe mi. Torá ṣìṣe kò má kàgbà, èmi lẹni tábàtà káfíńrà tùpà. Èmi lákìsà ẹlẹ́gbin tí wọ́n fún ní ìfẹ́ ní ìgbà gbogbo. Ìfẹ́ mi dúró, mo ti fààyè mi sílẹ̀ fún Jọ̀wọ́ má má lọ o, má má
Yes, ta nìyẹn? Ta nìyẹn o?
Ẹ káàsán bíbá ẹ máa o.
Ẹ wọlé o.
Ẹ káàsán mọ́ o.
Ah ah, àlejò ńlá ni mo gbà ọ́.
Máa.
Irọ́ ni o.
Ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Báwo ni ṣe máa?
Ẹ jókòó. Ah ah. Akin. Níbo ló ń lọ, níbo ló ti ń bọ̀? Báwo lẹ ṣe jọ pàdé? Níbo ló ti mọ̀ wọ́n rí?
Mọ́mì mi nìyẹn.
Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́. Ẹ̀yin lẹ bí Akin.
Ṣé rántí ọmọ tẹ́ ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ kìnìún àná? Tẹ́ bá mi rán ní school.
Ó ní Akin.
Ọmọ yín Akin nìyẹn, of course.
Wá mi. Èrè wà lára ẹ̀. Ṣé o ti fún mi lówó tíkẹ́ẹ̀tì ló fi ń gbẹ́rù?
Ìsàn.
Ó sọ kí ni?
Àkọ́kọ́ tí kọ̀kọ́ gbé náà mo sì ń dọ́jà nísinsìnyí.
Onírọ́ ni wèrè iṣá tí mo ti rí ẹbí ẹ̀ méjì ẹ̀mẹ́ta tó ti gbẹ́rù kọjá.
Irọ́ rọ rọ, àkọ́kọ́ ni o.
Ok.
Ìsìsàn ìsàn ìsàn pàmò.
Ok, nígbà tí o bá rí owó tó fẹ́ fún mi, kó wá gbé. Ó já wèrè. Omi lọ́wọ́. Omi lọ́wọ́ mi jọ.
Wait now. Kí ló dé tẹ́ múra sóbìrì kì í báyìí? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó yẹn?
Ẹ jọ, ẹ fi ṣe tèmi ò tí mo dá sí ẹjọ́ náà. Fún mi lówó tó bá ọ̀yà.
Alẹ́ nígbà yẹn.
Ó dáa, ó dáa, ó dáa. Èló lówó tẹ fẹ́ fún ọgbọ́n tó lè tẹ́lẹ̀? 200. 200 ẹ fẹ́ fún obìnrin bẹ́ẹ̀ tiẹ̀ láàánú pé obìnrin bìnrin ó ń tiraka báyìí láti máa ṣiṣẹ́.
Kí ló kàn mí pẹ̀lú obìnrin obìnrin? Ìgbà tó ń mọ̀ pé òun ní lè ṣiṣẹ́, kí ló wá sọ́jà fún? Ṣé bá bẹ́ẹ̀ ló gbọ́jà sílẹ̀ ní òun sanwó tíkẹ́ẹ̀tì?
Ẹ bá mi gbẹ̀rù padà sórí mi ò lè gbé adúrú bẹ́ẹ̀dì o. Ẹ bá mi
Gbẹ́rù láàárọ̀ làláì.
Madam, madam, ó ga o. Bẹ́ẹ̀ ṣe dáa tó tẹ́ wà òkè, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín tó fi wá jẹ́ pé ẹ̀yin obìnrin bìnrin ẹ̀yin náà wá ń ru ẹrù kiri ọjà báyìí? Mi ò tiẹ̀ wá wò yín dáadáa báyìí, mi ò bá má pè yín o.
Kì í ṣẹ̀bi mi, kì í sì ṣẹ̀bi àwọn náà. Ọ̀rọ̀ ọmọ ló sún mi débẹ̀. Ọmọ mi lè kàwé, kó sì lè jẹun tó dáa sínú, kó má bàa ṣerú ẹgbẹ́, kó sì má bàa hùwà kọ̀tọ́ láwùjọ. Ó ló sún mi débi àbárù.
So gbogbo problem tẹ ní báyìí torí ọmọ yín ni?
Torí ọmọ ni o.
Ọlọ́run dẹ̀ ti gba gbogbo ògo lẹ́nu. Gbogbo pàtà agbára tọ́lọ́run bá fún mi láti fi lè fi ẹ̀pù yín lórí ọmọ yín yẹn, ẹ má wọrí, ṣe ti gbọ́? Ẹ ṣáà bá mi dédìí mọ́tò, a máa change number, a máa dẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe máa rí ní àpò.
Ó ga ọ, Ṣẹwà, Adéṣẹwà. Mo ti ṣe é gan-an, mo dẹ̀ ti ṣe ẹlẹ́dẹ̀ẹ́. Àmọ́ gbogbo nǹkan tí mo ṣe pátápátá, Adéṣẹwà, mo fẹ́ kó foríjì mi.
Ó, èmi ò máa bínú. Wọ́n ní tí ẹ̀dá ò bá gbà kádàrá, á gbà kòdúró. Àbí? Èmi náà máa ń wò ó pé ta ló máa jẹ́ kí irú àrọ̀ bíi tèmi fẹ́ ẹlẹ́sẹ̀ méjì. Mo mọ̀ pé ó máa le díẹ̀. Mo ti gba kádàrá mà.
Ọ̀ọ̀, gbogbo nǹkan tẹ́mi náà ṣe fún yín gbà yẹn, èmi náà ṣe tèmi fọ́lọ́run máa ní, mi ò ṣe é torí nǹkan kan.
Àmọ́ síbẹ̀síbẹ̀, orí lórí máa ń wọ́tọ̀.
Orí lórí máa ń wọ́tọ̀. Akin àti wà àti Adéṣẹwà, mo yọ̀ǹda yín pátápátá kí n jọ fẹ́ra yín gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó.
Ẹ faramọ́ pé ká fẹ́ra.
Sweetheart.
Ṣẹwà, Ṣẹwà, má jọ ṣubú o.
Pẹ̀lẹ́. Sorry. Ah. Mummy. Ṣẹwà ti dé.
Ọ̀rọ̀ ìfẹ́ ga, ọ̀rọ̀ ìfẹ́ le, ọ̀rọ̀ ìfẹ́ ga, ọ̀rọ̀ ìfẹ́ le. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́, ìfẹ́ là kọjá òfin. Mo ti fàyè mi fún ẹ, kájọ máa gbé títí mo ti fọkàn mi fún ẹ. Kéye máa síkà, mo fàyè mi fún ẹ, kájọ máa gbé títí. Even if I make you cry, would you still love me? For the pains you passing through just because of me. I really wish to be with you for the rest of my life. Ìwọ láńgẹ́lì tí ó dúró tì mí, jọ̀wọ́ má ṣe fi mí sílẹ̀.